Ǹlẹ́ o, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ èdè Yorùbá fún ti èní. Ní èní, àkọlé tàbí àkórí ẹ̀kọ́ tí a ó máa gbé yẹ̀wò ní álífábẹ́ẹ̀tì. Álífábẹ́ẹ̀tì. Good day, welcome to the Yoruba class today. The topic we are going to review or teach is alphabet. Alphabet. Tí a bá ní álífábẹ́ẹ̀tì ní èdè Yorùbá, kí ni ìtumọ̀ rẹ̀? Ìtumọ̀ álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni àwọn lẹ́tà tàbí àkójọpọ̀ àwọn lẹ́tà tí ó dúró fún ìró kọ̀ọ̀kan nínú èdè Yorùbá. Tí a bá ní álífábẹ́ẹ̀tì ní èdè Yorùbá, nǹkan tí à ń sọ ní àwọn ìró tàbí àkójọpọ̀ àwọn ìró tí a fi lẹ́tà kọ̀ọ̀kan dúró fún nínú èdè Yorùbá. Ọ̀rọ̀ yìí álífábẹ́ẹ̀tì jẹ́ ọ̀rọ̀ àyálò. Ọ̀rọ̀ àyálò ni álífábẹ́ẹ̀tì jẹ́. Àmọ́ a rí wípé ó wà nínú èdè wa, òun ni a ṣe yá lò. Torí pé ṣáájú ìgbà yìí, àwọn Yorùbá wọn ò fi bẹ́ẹ̀ ń kọ àwọn ìró yìí sílẹ̀ nípa lílo àmì tàbí lẹ́tà kankan fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ ìró Yorùbá ló jẹ́ àkọ́sórí tàbí àmọ̀sórí. Fún ìdí èyí ńkọ́, a ò kọ wọ́n sílẹ̀ ní lẹ́tà kankan. Àmọ́ àti ìgbà tí a ti ṣe alábàápàdé àwọn onímọ̀ kọ-mọ̀ọ́kà láti àwọn àṣà mìíràn, yálà ti àwọn Árábù tàbí ti àwọn olóyìnbó, ni a ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú láti ṣe àpilẹ̀kọ àwọn ìró inú èdè Yorùbá. Àwọn tí ó jẹ́ ẹlẹ́sìn Islam tàbí àwọn Árábù ló kọ́kọ́ gbìyànjú àti kọ èdè Yorùbá sílẹ̀. Wọ́n ń pè eléyìí ní Àjámì. Àmọ́ nígbà tí ó yá, àwọn tí ó ti kọ́ ẹ̀kọ́ ti mọ̀ mọ̀ọ́kọ mọ̀ọ́kà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ní ti àwọn tí eléyìnbó tí ó fi di wípé a túbọ̀ mú ọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè bá tí ó fi wá di tí à ń kọ́ bí a ṣe ń kọ́ ní òde òní. The Yoruba people were not having letters representing these sounds long before their contact or interactions with Europeans and the Islamic people or the Arab people, who were the first to attempt writing Yoruba sounds into letters, which was called Ajami. However, some other Yoruba people who had the opportunity of having Western education started making efforts into writing Yoruba sounds in letters. Some Europeans even took part in that effort, and it is what we have today as an improvement from what or how they started or what they used to be. Fún ìdí èyí ńkọ́, ó ṣe pàtàkì fún wa láti mọ àwọn álífábẹ́ẹ̀tì tí a bá fẹ́ máa ka ọ̀rọ̀ Yorùbá tàbí tí a bá fẹ́ kọ ọ̀rọ̀ Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ẹyọ kan ni o, àmọ́ ó ní oríṣiríṣi lẹ́tà. Ó ní oríṣiríṣi lẹ́tà. Àwọn lẹ́tà tí ó ní yìí tí mo sọ pé ó jẹ́ àkójọpọ̀ yìí ni ó jẹ́ lẹ́tà tó dúró fún ìró fáwẹ́lì, tí àwọn lẹ́tà mìíràn sì dúró fún ìró kọ́nsónáǹtì. Torí àwọn ìró méjì tí a papọ̀ tí ó fi di álífábẹ́ẹ̀tì èdè Yorùbá ni o, ìró fáwẹ́lì àti ìró kọ́nsónáǹtì. Nínú álífábẹ́ẹ̀tì Yorùbá, mo sọ pé a ní ìró méjì, àwọn ìró ohùn méjì tí ó wà, àwọn ìró tí ó wà nínú èdè or álífábẹ́ẹ̀tì Yorùbá ní ìró fáwẹ́lì. Ìró fáwẹ́lì.
Bákan náà, a tún ní ìró kọ́nsọ́náǹtì, ìró fáwẹ́lì àti ìró kọ́nsọ́náǹtì, ìró fáwẹ́lì àti ìró kọ́nsọ́náǹtì. Ìkejì ni ìró kọ́nsọ́náǹtì, ìró kọ́nsọ́náǹtì. Kọ́nsọ́náǹtì. Bí mo ti ṣe kọ́ wa nínú ẹ̀kọ́ tí a kọ́ sẹ́yìn nípa ìró ohùn, ẹ rí wípé mò ń fi àmì àwọn ìró yìí sí, òun ni yóò sọ bí a ó ṣe pè wọ́n. Àmọ́ èyí tó jẹ wá lógún fún ẹ̀kọ́ tèní ni àwọn lẹ́tà tí ó wà nínú álífábẹ́ẹ̀tì Yorùbá. Àwọn lẹ́tà, àpapọ̀ lẹ́tà méjì àbí àpapọ̀ ìró méjì ni a kó pọ̀ sínú álífábẹ́ẹ̀tì Yorùbá, ìró fáwẹ́lì àti ìró kọ́nsọ́náǹtì. Gbogbo rẹ̀ wá jẹ́ 25. Gbogbo lẹ́tà inú álífábẹ́ẹ̀tì Yorùbá jẹ́ 25. I told you that the combination of sounds in the Yoruba alphabet are made up of two sounds, vowel sounds and the consonant sounds. All together, they are 25 letters of the alphabet. They are 25 letters of the alphabet. A ó máa yẹ ìkọ̀ọ̀kan wò. We would be checking them out. Ẹ jẹ́ kí n ṣe àtòkọ àwọn ìró kọ̀ọ̀kan àti lẹ́tà tí ó dúró fún wọn nínú èdè Yorùbá. I will be writing each sound and the letters representing them in Yoruba alphabet. Àkọ́kọ́ ni lẹ́tà A. Lẹ́tà A. Èkejì ni lẹ́tà B. Lẹ́tà B. Ẹ̀kẹta ni lẹ́tà D. D. Ẹ̀kẹrin ni lẹ́tà E. Lẹ́tà E. Ẹ̀karùn-ún òun ni lẹ́tà Ẹ. Lẹ́tà Ẹ. Ní ìgbà tí ìkẹfà jẹ́ lẹ́tà F. F. Lẹ́tà F. Èkeje ó jẹ́ lẹ́tà G. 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 Ní ìgbà tí ìkẹjọ jẹ́ lẹ́tà Gbì. Gbì tàbí Gbí. Gbí. Ìkẹsàn-án ni ó jẹ́ lẹ́tà I. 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 Nígbà tí ìkẹwàá jẹ́ lẹ́tà I. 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 Lẹ́tà kọkànlá jẹ́ J. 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 Ní ìgbà tí ìkejìlá jẹ́ K. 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 Ìkejìlá jẹ́ L. L. Ìkẹtàlá jẹ́ M. M. Ìkẹrìnlá ni N. N. Ìkẹtàdínlógún ni, ìkarùndínlógún ni O. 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 Nígbà tí ìkẹrìndínlógún jẹ́ Ọ. Ọ. Ìkejìdínlógún ni P. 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 Ní ìgbà tí ìkọkàndínlógún jẹ́ R. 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 Nígbà tí ogún jẹ́ S. S.
S. Ìkọkànlélógún ni Ṣ, Ṣ. Ìkejìlélógún ni T. Ìkẹtàlélógún ni U. Ìkẹrìnlélógún ni W. Ní ìgbà tí ìkarùndínlọ́gbọ̀n jẹ́ Y. Gbogbo lẹ́tà álífábẹ́ẹ́tì èdè Yorùbá nìyí o. A ní àkọ́kọ́, B ní èkejì, D ní ìkẹta, E ní ìkẹrin, Ẹ ní ìkarùn-ún, F ní ìkẹfà, G ní ìkeje, Gb ní ìkẹjọ, I ní ìkẹsàn-án, I ní ìkẹwàá, J ní ìkọkànlá, K ní ìkejìlá, L ní ìkẹtàlá, M ní ìkẹrìnlá, N ní ìkẹẹ̀dógún, O ní ìkẹrìndínlógún, Ọ ní ìkẹtàdínlógún, P ní ìkejìdínlógún, R ní ìkọkàndínlógún, nígbà tí S jẹ́ 20, Ṣ ní ìkọkànlélógún, T ní ìkejìlélógún, U ní ìkẹtàlélógún, W ní ìkẹrìnlélógún, nígbà tí Y jẹ́ ìkẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Gbogbo álífábẹ́ẹ́tì èdè Yorùbá ni a kà sí wa ní etí yìí. Àwọn álífábẹ́ẹ́tì yìí tàbí àwọn lẹ́tà yìí nínú álífábẹ́ẹ́tì ni a máa ń tò pọ̀ tí ó máa ń di ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Àwọn ni ó máa ń di ọ̀rọ̀ nínú èdè Yorùbá. Màá ṣe ìpín sọ́tọ̀ fún àwọn ìró fáwẹ́lì àti ìró kọ́nsọ́náǹtì nínú álífábẹ́ẹ́tì èdè Yorùbá. Gbogbo lẹ́tà tí ó dúró fún ìró fáwẹ́lì nínú èdè Yorùbá jẹ́ méje. Gbogbo lẹ́tà tí ó dúró fún ìró fáwẹ́lì nínú èdè Yorùbá jẹ́ méje. I have written all the 25 letters of the alphabet just now. Now I want to write out the vowel sound or the letters standing for the vowel sounds in the alphabet. There are seven of them. Àkọ́kọ́, the first is A. Àkọ́kọ́ ni A. Èkejì ni E, E. Nígbà tí ẹ̀kẹta jẹ́ Ẹ, Ẹ. Ìkẹrin ni I. Ìkarùn-ún, O. Ìkẹfà ni Ọ. Ní ìgbà tí ìkeje jẹ́ U. Àwọn lẹ́tà tí ó dúró fún ìró fáwẹ́lì nínú álífábẹ́ẹ́tì èdè Yorùbá nìwọ̀nyí: A, E, Ẹ, I, O, Ọ, U. The letters representing the vowel sounds in the alphabet are A, E, Ẹ, I, O, Ọ, U. Màá máa ṣe àtòkọ àwọn lẹ́tà tí ó dúró fún ìró kọ́nsọ́náǹtì nínú álífábẹ́ẹ́tì èdè Yorùbá báyìí. Gbogbo wọn jẹ́ 18. The letters of the consonants will be the ones I will be writing now, and they are 18. Ó bẹ̀rẹ̀ láti orí B, D, F, G, B, I, J, K, L, M, N, P, P, R, S, Ṣ, T, W àti Y. These are the letters representing consonant sounds in the Yoruba language. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y.
Àwọn eléyìí ni a máa ń lò tí a máa ń kó pọ̀ mọ́ ìró fáwẹ́lì láti fún wa ní ọ̀rọ̀ nínú èdè Yorùbá tàbí ìdún, a sound, tàbí ìró nínú èdè Yorùbá. These are the letters of the consonants in the Yoruba alphabet, and they are combined with vowels to give words or to make words or sounds in the Yoruba language. Ìró kọ̀ọ̀kan ni ó ní nǹkan tí a fi ń dá mọ̀. Àwọn ìró kan wá wà tí ó jẹ́ ìró fáwẹ́lì tí kò sí nínú álífábẹ́ẹ̀tì Yorùbá, tí ó sì jẹ́ wípé a máa ń lò wọ́n nínú ọ̀rọ̀. Àwọn ni ìró fáwẹ́lì aránmúpè. Márùn-ún ni gbogbo wọn. A ní án, a ní ẹ́, a ní ín, a ní ọ́n, a sì ní ń. A ní ń. There are certain vowel sounds that are not found in the alphabet. However, they exist or they are used in the Yoruba language. They are an, ẹ́, ín, ọ́n àti ń and ń. The ones in the alphabet are known as oral vowels, while the ones we don't have in the alphabet are known as nasalized vowels. There are two consonant sounds as well that are nasalized, but their writing is not different from the way it is written as oral consonants. However, in words, when you see them, they are pronounced as nasalized consonants, and there are just two of them. They are m and m. Wọ́n jẹ́ m àti n. Àwọn náà wà. Àkọọ́lẹ̀ wọn, àpilẹ̀kọ wọn kò yàtọ̀ sí ti bí a ṣe kọ wọ́n nínú álífábẹ́ẹ̀tì, àmọ́ bí wọ́n ṣe ń dún nínú ọ̀rọ̀ tàbí gbólóhùn ó yàtọ̀, ó fi wọ́n hàn gẹ́gẹ́ bí kọ́nsọ́náǹtì aránmúpè. Kò jẹ́ bó ṣe jẹ́ lórí àwọn álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ẹ ṣé, a ó máa tẹ̀síwájú ní kíláàsì tí ó ń bọ̀ nípa lílo àwọn ìró yìí pọ̀ láti di ọ̀rọ̀ nínú èdè Yorùbá. The next class we will show how these sounds are combined together to form words in the Yoruba language. Ẹ ṣé, mo dúpẹ́.